Guys, welcome back to another orgies, guys. How you all doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. My people, na different news now they come to our table, my people. Now no say as the news they come hot hot, now so they carry am come here to come share am with una. My people, for today's video, my people, I go dey watch am together with una, my people. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Olúwo of Ìwó, unfortunately, fídíò yẹn mi lè download ẹ̀, ó fi sí private. Mo fẹ́ fídíò tó release láàárọ̀ ẹ̀, mo fẹ́ kí gbogbo èèyàn gbọ́. Ẹ̀sìn Kírísítẹ́nì ò lè gbà wá láìsí Mùsùlùmí ò lè gbà kankan nínú ẹ̀yìn ìlà. Ọlọ́run nìkan lọ́ba tí ń jó òrìṣà, ó sì fi àwọn irúnmọlẹ̀. Ó ti wá ń kọjá, ó ti ń kọjá àyè ààrẹ o. Olúwo ó ní tó máa fẹ́ ṣòro, ó ní kó bí káwọn obìnrin jáde, ó ní kò sí nǹkan kan. Ẹ̀jẹ̀ ń pílẹ̀ kẹ́gbọ́n. Tẹ̀tìrí ń tà sọ nípa Tinubu pẹ̀lú àwọn ọmọ tí ò lẹ́kọ̀ọ́ tó lọ fi jọba. Ó dà pé mo gbọ́ tán ní lórí sómi tí ìwé ṣò yẹn gbọ́ lórí social media, wọ́n ní àwọn ọba ṣèbẹ́ tó bá ọmọ ní arọ́ba fín lọ́ba ń pa. Mi ò rò pé ó yẹ kí anybody sọ pé kí speaker kankan mọ́ sọ̀rọ̀ àwọn ọba. Tó bá jẹ́ bàbá yín, kì í wọ́n ṣe bàbá tèmi, torí arọ́ba fín olọ́ba ń pa. Kí ló ṣe ákàyèsí ìjà kó bá ó pa mí? Ayé digital láwà yìí. Ẹni wọn respect àwọn ọba ilẹ̀ Yorùbá, kí wọ́n respect ọba ilẹ̀ Ìgbò àtàwùsà. Ọba Ìgbò ọ̀tọ̀, ẹjọ́ ò lẹ́rí wọn lọ́nà Àbújá? Ìjọ wo lẹ rí wọn tó ń ta ìbò fáwọn ọba, fáwọn olóṣèlú? Ìjọ wo lẹ rí tí ọba Benin tó kọrí sàbújá tó lọ gba fat envelope? Ẹjọ́ ẹjẹ́ abọ́ba o, ẹjọ́ ẹjẹ́ kọ́ bá ó sàṣìwá tá a bá ti bọ́ba o. Yorùbá yìí náà ló ní jẹkújẹ. Tẹ́ bá rí àwọn nǹkan kan tó ti ń ṣẹlẹ̀ nígbà tí ọba Lámídì ti wàjà, àwọn onílẹ̀ kan yẹ kán gbé contract fún mi tí mo sọ fún yín gbà yẹn pé mi ì fẹ́ gba ilẹ̀ méjì. Gbogbo ilẹ̀ tí wọ́n tà fún àwọn onílẹ̀ yẹn pátápátá, gba ọmọ onílẹ̀, wọ́n ti yọ àké lọ síbẹ̀ o. Wọ́n lọ bá ó ní ọba yẹn kàn gbẹ́sẹ̀ lé gbogbo ilẹ̀ pátápátá. Ó ní jìbìtì lọ́ba Lámídì Adéyẹmí. Èmi kò sí ẹnìkan kan tí ó ní kí n mọ́ bàbá, torí pé ìrìpẹ́ nìkan kan wá ní family ọba nù yín. Wọ́n ní Fálànà gbọ́ tí ẹ̀wọ̀n ní tara ẹni là ń gbọ́. Ibi tí ń bú ọba láti èdè kejì, ọba tó bá sì yìí so yangan mọ́dì á wọ ni. Ọba ní kó rán lálẹ́ sí wa ká má bàa sọ̀rọ̀ wọn mọ́. Am I making sense here? Ẹ̀gbọ́n tó lúwo wí bí olúwo wá deserve ọ̀rọ̀, ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín fún ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀lé. Kí a tó délé ayé ni orò ti wà. Kí a tó délé ayé ni Ògùn lákàyé ọ̀ṣìnmọlẹ̀ ti wà. Ògùn lákàyé ọ̀ṣìnmọlẹ̀, mo sọ fún yín nínú Bíbélì, òun ni wọ́n ń pè ní Holy Michael is Ògùn lákàyé. Òyìnbó ló dé tó gba gbogbo àṣà lọ́wọ́ wa. Nígbà tí òyìnbó dẹ̀ ti gba gbogbo àṣà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá pátápátá, kí ló ṣẹlẹ̀? Ìlú Yorùbá ò rojú, ìlú yín ò ráyè, nǹkan ọ̀gbìn kò wù, ẹyẹ òkè bí ẹyẹ. Ara ẹ̀ ní Olúwo ṣe yìí. Emperor nbolowa gbóhùnsókè, kò lè dá fún ẹ Tinubu àti gbogbo ẹ̀yin afọbajẹ. Ẹ rántí pé Olúwo of Ìwó Rasheed ó gbé nǹkan kan kalẹ̀ ní ilẹ̀ Ìwó. Ó ní wọn gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún àwọn irúnmọlẹ̀ mọ́. Ẹ bá mi sọ fún Olúwo of Ìwó, ṣé tó bá rí irúnmọlẹ̀, ṣó lè fèsì ẹ̀? Irúnmọlẹ̀, we call them archangels. Archangels. Ó tún sọ, ó lóun ní ó ní irúnmọlẹ̀ nígbàkejì òun. Ètò máa sọ pé ọba igbákejì òrìṣà, ó nírọ́, òun òrìṣà nígbàkejì òun. Ẹ tún wo kàntànkàntàn tó tún sọ ní ìgbà mo jí ibi tí mo ti ń ṣa ọ̀rọ̀ pọ̀ o, ọ̀rọ̀ pọ̀ o. Ẹyẹ máa fi ọba Yorùbá wé ọba Haúsá, ọba Ẹdó, ọba Ìgbò. Wọ́n cherish àwọn ọmọ wọn gidigidi. Yóò lọ rí tí fọ́tò wọn ń fly kiri. Ṣé orí Facebook ni àwọn bá balẹ̀ ni? N tó lè mú wọn mọ́ ṣó fídíò ibi tó ti ń jó Wàsíù, Tó ń lọ́dọ̀ Tinubu, kí ló tí wọ́n fi ṣókárà ìlú lè mọ̀ yìí pé they are deeply involved with the masses in their town? Àwọn political kings yẹn, they are so arrogant. Political kings, you are so arrogant beyond my imagination. Ẹ wo orú ọba Ifẹ̀, kẹ́ ẹ tó dí ọ̀dọ̀ ẹni tó kọ́lé sí tó ń gbé, ẹ kan géètì mẹ́ta. Wọ́n á tú gbogbo ara yín wò, wọ́n lè gbọ́dọ̀ mú fóònù wọ ààfin, wọ́n á tú yín wò láti ìkànnà dé orí. Ọba dẹ̀ bá lé gbogbo wa. Bẹ́yìn political kings yìí, tẹ́ ẹ̀ bá ní nǹkan tẹ́ ẹ̀ ń fi ń pamọ́, àbí ẹni olè kan tẹ́ ẹ̀ ń jà, kò yẹ kẹ́ wọ́n ti géètì. Àmọ́ àwọn ọba tí ò sí géètì, due to my research. Ọmọ kékeré, ọmọ school gan yóò gbọ́dọ̀ pé, "Daddy, ẹ fún mi ní nǹkan," wọ́n á fún ní nǹkan bẹ́ẹ̀. Àwọn tálákà máa ń pọ̀ nílé ọba nítorí àwọn visitors tó bá wá bú ọ, tó bá wá kí ọba. Wọn ti géètì o. Ẹ mọ̀ dísè tó fi ń ṣí géètì. Bóyá chief kan fẹ́ kí ọba, àwọn ìyá yẹn ní ẹ̀ta wá lọ́rẹ́ nǹkan kan, wọn á rówó gbà. Wọn ò bí tálákà kó lóun fẹ́ lọ tọrọ nílé ọba. Wọ́n ti ẹ̀ nẹ́ni pé kó bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀, kó jẹ́ kó lówó wọlé. Whom do ever help? Àní ilé ayé ti dorí kodò, ilé ayé ti bàjẹ́. Ẹ̀ á wà tí torí pé a fẹ́ mọ tàkásọ mọ́ ń sára tàbí a mọ̀ tí torí pé a fẹ́ bí ò fẹ́ connection anybody, bí ò fẹ́ connection Buhari, kí Buhari wá tẹ́ sọ pé ǹjẹ́ fẹ́ fẹ́yàwó lé níyì o, bí ò lè fẹ́ anybody tó bá ti ń balẹ̀ ayé jẹ́. Àwọn ọba political yìí, olè abániláyọ̀ ìgẹ́ ẹ̀dá ni wọ́n jẹ́. Ìwọ Olúwo, jọ́ tí iná Ọlọ́run bá máa jó ẹjọ́, tí irúmọlẹ̀ bá máa lù ẹ́, ìhòòhò ló máa kúrò láàfin. Yẹ pé mo sọ tí ọba Ọ̀yọ́, mo láwọn kéékèèké yìí ni ó pa yín. Ọ̀rọ̀ last week ni o. Ọmọ tẹ́ ń fẹ́ yìí, wọ́n á sọ kì í ẹ̀yin náà, wọ́n lẹ́ lo Viagra, lẹ́ bá takú, lẹ́ bá gbókìtì, kò sí nǹkan kan tó ṣe yín. Ara àwọn ìyàwó yín lẹ́ bá sùn tán pẹ̀lú Viagra, bójú yín ṣe pò yìí tẹ́ múdi lọlẹ̀ ní mo ṣe sáré rush yín lọ sí pìtì ní. Ọ̀rọ̀ àgbà bí ọba sọ lówùúrọ̀ náà tèmi tó bá dọjọ́ alẹ́ àṣẹ. Ẹ dáhùn. Mi ò sọ àwọn ọba àtijọ́ o, tí Tinubu kọ́ ló fi wọ́n bẹ̀, wọ́n lè má lówó tó bọ̀tà, àwọn náà máa rówó tú ìṣàkọọ́lẹ̀ ilẹ̀. At least àwọn náà fáwọn Fúlàní nílẹ̀ tó fi ń ṣe màálù nǹkan kan. Ọba mélòó ló ṣe ló há oúnjẹ fún aráàlú ẹ̀ kó tẹ̀ sọ pé ok, gbọ̀ngàn Ọ̀yọ́ níyì o, ọ̀lù tìbàdàn mọ̀pọ̀ níyì o, ẹ lọ́mọ múnódùsì ń bẹ̀ o. Mo ń bi yín léèrè dùn ní ìlú èèyàn ọmọ Yorùbá, kí ni wọ́n ba lé lórí? Ta ni ọba ba lé lórí? Ṣọ́ ń jíṣẹ́ ara wọn ni? Ṣọ́ balẹ̀ ará ìlú tó ń lórí? Wọn ò balẹ̀ aláàrú, wọn ò bí èèyàn rí kan gba ilẹ̀ èèyàn, ilẹ̀ ilẹ̀. Àní ó ra ilẹ̀ ní ìsìn kó máa kọ́ lọ, kọ́ ọmọ onílẹ̀ débẹ̀. Láyé àtijọ́, á lọ fẹjọ́ ọmọ onílẹ̀ sọ́ba ni. Ọba wa ránṣẹ́ sí ìdílé tó ta ilẹ̀ náà. Ọ̀bíṣẹ́ ọba mò ń sọ fún yín yẹn o. Àwọn ọba pàpà lági, àwọn ọba tẹ́lítọ́bì. Wọ́n láyé ọ̀rọ̀ yóò nídìí kẹ́ mọ́ takora yín. Ètò ọba rọba fẹ́ jẹ́ kọ́bọ̀ ó pa kòkú kan ẹ̀yìn. Ìyẹn mọ́ tó bá ṣe, ẹ bá fẹ́ sọ̀rọ̀ ọba, ẹjọ́ sọ̀rọ̀ ọba. Whomever help. Ọba tó ń kó àwọn ọmọ Yorùbá lọ sílùú òyìnbó, trafficking, ẹ̀bọ̀yẹ tó ń gbà lọ́wọ́ gbogbo wọn, 30 million naira. Ẹ wá lóṣù tó bá ṣòro fún yín, kò yóò gbowó lọ́wọ́ yín. Kọ́kàn gbowó fíìsà pé mo fẹ́ máa kó yín lọ lóyìnbó. So ọba tó bá ti wá sórí Facebook tó ń ṣe flafla, ẹ mọ̀ pé fashion parade ni Olúwo máa ń ṣe. Olúwo tó sọ nínú fídíò tí mo play tán nísìnyí ni wípé ó ní kò sí nǹkan kan tó ń jóró, ó lóun ti cancel orò ní Ìwó. Ó ní wọn á ní láyé àtijọ́, wọn á ní kóbìnrin má fojú korò, yí pé kó má jáde nílùú. Ó ní anybody lè jáde sí sáwọn èèyàn ọlọ́jọ́ òní lọ bí ọjà ni. Tó bá mọ tó ń pè lóró ni, ó kàn wó ìyẹ́ òsún síwájú Olúwo fi wò.
Èkíní, o ti dẹ́ṣẹ̀ sí Ọlọ́run láti sọ pé o lágbára ju òrìṣà lọ. O ti dẹ́ṣẹ̀ sí Ọlọ́run, mo sì ń bọ́ àwọ̀ Ọlọ́run. Tí wàhálà bá dé fún ọba, ìwà máa rí nínú àrèlú kan sí kejì. Ó fojú di òrìṣà. Ó fojú di kíni? Òrìṣà. Ṣé ọmọ tó ń pè lóríṣà? Òrìṣà lọ́lọ́run kọ́kọ́ dá kó tó dé ènìyàn. Òrìṣà ní tá a lè fojú ara wa rí. So àbí ò pé Ọlọ́run nìkan ló ń gáìdì wa? Ọlọ́run kọ́ ló ń gáìdì wa. Ìdí òye gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì yẹn. Ọlọ́run kọ́ ló ń gáìdì wa. Ọlọ́run kọ́ ló ń dáàbò bò wa. Ó nígbà tóun dá wa, tóun yá àwọn màlẹ́kà àti òun yàn tì í láti lọ́ọ́ máa ṣọ́ yín nínú ayé. Àwọn yẹn ni wọ́n pè lóríṣà. Ó ní ní ìjọ́ keje mo sì sinmi. I've rested. I rested. Ó nígbà tó dá ènìyàn tán, ó ní mo wá yan màlẹ́kà tì yín kó máa fi ìtànṣán rẹ̀, kó máa gáìdì yín, kí Holy Michael tó jẹ́ olórí ogun kó lọ máa ṣẹ́gun fún yín, bó ti fún yín ní jíjẹ, bó ti fún yín ní mímu, bó ti fún yín lómi, bó ti fún yín ní iná, bó ti fún yín lẹ́wọ̀nranko, bó ti fún yín ní igbó, ní ewé. Ó ní ìjọ́ keje mo sì sinmi. Ta ni màlẹ́kà rẹ? Màlẹ́kà ní ìjọ wa. Nígbà tí ṣé màlẹ́kà kọ́ ló ṣọ́ Jésù? Mo fẹ́ fún yín lẹ́sìn. Ṣé Ọlọ́run ló bá Jésù sọ̀rọ̀? Ṣé Ọlọ́run ló bá Màríà sọ̀rọ̀? Nígbà tó tún kọ́kọ́ lọ bá ẹ mọye ìgbà tó ní pé kán respect ọba, ẹ mọye tó bá ń gbà lọ́wọ́ wọn kó tó jẹ Olúbàdàn tó wájà, 50 million ló ń gbà tó bá fẹ́ fún yín lóye. Newspaper gbé mi pọ́ mo sọ. Ifẹ̀ níye tó ń gbà, Ọ̀yọ́ níye tó ń gbà. Wọ́n ti so yangan mọ́ dì í. Wọ́n ń fowó joyè, wọ́n ń fowó joyè. Owó ètùtù nìkan wọ́n máa ń fi ilẹ̀. Bó bá àwọn aráàlú òyìnbó tó lọ joyè tẹ́ rí yeye yeye, tẹ́ bá mọ iye owó tó fi gboyè yìí tó fi lè mú Yorùbá ọba tí ń fún ọmọ Yíbò lòye. Bàbá yẹn, bàbá tó kú nìbàdàn, ṣé ti gbàgbé? Ẹ rántí pé girlfriend MC Olúọmọ, ọmọ Yíbò, ó fún lóyè nìbàdàn. Yẹn mo ní kí wọ́n sọ wípé Olúwo ó ti jẹ́ nǹkan bí èèwọ̀ mẹ́ta níwò báyìí. Èkíní, ó ní irúnmọlẹ̀ ní igbákejì òun. Èkejì, ó lọ mú Fúlàní wọ Ìwó lódò ọba. Ẹ̀kẹta, ó ní kí tó bá ti ń ṣòro kó máa jáde síta.
My people, na the video na im new watch finish so, my people. Una see wetin really happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, that's my next video. Bye guys.